A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Àná ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Olúbàdàn bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Olúgbọ́n bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ọ̀nìrìṣà bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Àná ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Olúgbọ́n bàbá wa, Ọ̀nìrìṣà bàbá wa, Olúbàdàn bàbá wa, Ọ̀ọ̀ni bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Akíntóyè bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Adébánjí Akíntóyè bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ìgbòho bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ah! Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Káì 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 káì, ó ti ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, bàbá wa Olúbàdàn, Ọba Rashidi Ládọjà Àrùsá the first, ọba tó ń pọba ránṣẹ́, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí ò ṣe fowó tàn, ọba tí ò kìí ṣe oníjẹkújẹ, ọba tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ọba tí ò fọ̀rọ̀ ọmọ Yorùbá ṣeré. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Ọba Olúgbọ́n, aláàánú ilẹ̀ Yorùbá, aláàánú àrólé Odùduwà. Ẹ máa rò pé mo tún mọ́rọ̀ lọ. Tí bá sọ pé àrólé wa Odùduwà, àwọn méjì ni, bàbá wa Ọ̀nìrìṣà àti bàbá wa Olóyè Sunday Igboho, the great Ajagunlá the great. Ọmọ Yorùbá, bàbá wa Olúbàdàn tún ti jẹ́wọ́ ọmọ kọ lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Wọ́n tún ti jẹ́rìí, wọ́n tún ti ṣe gudugudu méje yàyà mẹ́fà ni wàhálà bá dé bá Sultan Sokoto. Bó ṣe ń yàgbẹ́ ló ń bì, bó ṣe ń bì ló ń momi, bó ṣe ń momi ó ń pa lórí, ó ń yàgbẹ́, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń tọ̀ sára. Kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀. Ah! Ibi tí kìnìún bá ti ń sọ̀rọ̀, ajá máa kú pátápátá ni. Kò ń ṣe pé bí wọ́n máa dẹ mọ́ pé bí ajá yẹn gbọ́dọ̀ kú síbi tó bá wà. Ah! Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, fẹ́yìn tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ o, lájọ fẹ́ kílẹ̀ Yorùbá gba òmìnira, lájọ fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá, la fẹ́ kí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rere kaná rere, ẹ mú ẹ kì í ẹran bí rẹ̀ kọ́. Bàbá ńlá kú bàbá yín, ẹ bẹ́ fọ́n lódò, ẹ yọ̀ bẹ́ẹ̀ tì, omi ló mu yóò ní. Ah! Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, eléyìí tí bàbá wa Olúgbọ́n àti bàbá wa Ọ̀nìrìṣà, ẹ bàbá wa Olúbàdàn tó ṣe lánàá yìí, ah! Ó kọjá àfẹnusọ. Wọ́n ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, wọn àìtí kúrò ní presidency, wàhálà àtogun ó ti dé bá Sultan Sokoto. Torí pé kí ni? Ó mọ̀ pé àṣírí òun ti tú, ó mọ̀ pé òun ò jẹ́ nǹkan kan mọ́, ó mọ̀ pé wọ́n ti tú òun síta, ó mọ̀ pé gbogbo agbára tóun lò ni wọ́n ti gé. Sultan Sokoto ti wá wá useless nísìnyí, débi pé kò lè dá yan kánsílọ̀ mọ́. Ẹni tó yẹ pé tẹ́lẹ̀ gbogbo ayé ló máa wárí fún ni kí wọ́n tó di president, kí wọ́n tó di governor. Wọ́n sọ wá di ẹrú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn bàbá wa tí wọ́n jẹ́ kọ́kọ́ wa lẹ́rú, àwọn náà ló tún gbà wá kúrò lóko ẹrú báyìí. Ọlọ́run ṣe àdúpẹ́. Now, lára àwọn ọ̀rọ̀ tí bàbá wa Olúbàdàn sọ, ìtó bá yẹ ká yán síta àáyán, ìtó bá yẹ ká pílẹ̀ kẹfẹ́ tí yín gbọ́, àá pílẹ̀ kẹfẹ́ tí yín gbọ́. Ọmọ Yorùbá, bàbá wa ọba Olúbàdàn, wọ́n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu, the sitting president of Federal Republic of Nigeria. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn Wípé àwọn make request, wọ́n dẹ̀ múṣẹ, ìyẹn lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Gbogbo ayé ló mọ̀, it is not a news any longer, kò ń ṣe news mọ́ pé bàbá wa Olúbàdàn, bàbá wa Ọọ̀ni àti bàbá wa Ọba Olúgbọ́n, àwọn lọ́lọ́run ń lò láti dá òmìnira padà fún bàbá wa olóyè Sunday Igboho. It's not a news again, it's all over the place. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n náà dẹ̀ mọ́ lóore, wọ́n náà àwọn rí gudugudu méje yàyà mẹ́fà tó lè Sunday Igboho ṣe. Wọ́n náà ò regret páwọn dúró fún Adéyẹmọ, wọ́n náà ò regret pé àwọn dúró fún olóyè, pé kò ní fa wàhálà, kò ní fa ọ̀kan mọ́. Wọ́n nínú àwọn dùn pé olóyè Sunday Igboho bójú àwọn jẹ́. Wọ́n nínú àwọn dùn pé báwọn ṣe mọ olóyè Sunday Igboho sẹ́yìn, wọ́n sì wà bẹ́ẹ̀, in the sense that nígbà tó wà pẹ̀lú bàbá five and six, wọ́n mọ̀ pé akíkanjú ni wọ́n, wọ́n mọ̀ pé ibi tí olóyè bá wà, wọn ń fìbọn dẹ́rù bàyàn bẹ́ẹ̀, wọn kì í fi anything tó jọmọ́ nǹkan ogun, wọn lè fi dẹ́rù bẹ́ anybody bẹ́ẹ̀. Inú àwọn dẹ̀ dùn. Wọ́n ní inú àwọn dùn, àwọn ò kábàámọ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá Tinubu sọ pé bẹ́ẹ̀ ni, inú àwọn náà dùn sí i, ipá àwọn dúpẹ́ pé nígbà táwọn tó bá àwọn sọ, àwọn gbọ́. Wọ́n ní because táwọn ò bá gbọ́, èrè tí gbogbo wa jọ ń rí, ó ṣeé ṣe ká má rí i. Kí lèrè tá à ń rí? Àlàáfíà àti bí òpin ṣe dé bá ìjínigbé, ìgbénipa, ìgbénigbowó, ìfitipátipá bá àwọn ìyá wa àtàwọn àǹtí wa, àbúrò wa lò pọ̀ lójú ọkọ báyìí. Wọ́n á ní kọ́kọ́ máa fàtẹ́gùn. Àwọn olórí burúkú ọmọ karambání yìí, wọ́n á máa to ẹpọ̀n sábẹ́ ìyàwó oníyàwó lójú ọkọ. Ọkọ á sì máa fàtẹ́gùn, á sì máa ṣàdúrà fún wọn pé eléyìí tẹ̀ ṣe yóò ní ṣe àṣemọ́ o. Ẹnikẹ́ni tó bá torí nǹkan tẹ́ ṣe yìí tó wá ń robi sí yín, á jẹ́ tiẹ̀ o. Wọ́n mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ àwọn àdúrà bẹ́ẹ̀ yẹn so that táwọn bá lọ tán, tọ́kọ bá lọ ṣépè, ó parẹ́ dànù nìyẹn. Ẹ̀gbẹ́ kan nìyẹn. Bàbá wa Olúbàdàn wa sọ, wọ́n ní ohun àwọn kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́ wá nǹkan ṣe sí reserve forest tó wà lọ́yọ́ State. Wọ́n ní nítòótọ́ nítòótọ́, kidnapping ti wọlẹ̀ pátápátá. Àwọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn wá dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho tí ó dojú tà wọ́n. Wọ́n ní because contribution olóyè Sunday Igboho sí security yìí ní gbogbo South West, wọ́n ní is 95%. Òótọ́ dẹ̀ ni, òótọ́ ni. Kò ń ṣe military àbí force àbí kankan ló stop kidnapping, olóyè Sunday Igboho ló stop ẹ̀ ní South West, either you agree or not, fact nìyẹn. Wọ́n nínú àwọn dùn pé kó má tún wá jẹ́ pé nǹkan táwọn ti yanjú á tún padà dìde lọ́jọ́ wa ọ̀la. Ó lè má jẹ́ ní area era tàwọn yìí, ó lè jẹ́ níta àwọn ọmọ táwọn bí kalẹ̀ tàbí táwọn yẹn bí, kó má bàa tún fèsì irú wàhálà táwa ń fèsì yìí, tá a ṣẹ̀ borí ẹ̀ yìí, ìyẹn ìjínigbé, ìwọlé onílé lọ gbéyàn pa. Látara wípé àwọn bàbá wa wọ́n nífẹ̀ẹ́ diplomacy, wọ́n nífẹ̀ẹ́ kó máa fi ọmọlúàbí ṣe gbogbo nǹkan. Tí ó bá ṣe pé bóyá nítorí àjọ ọmọlúàbí ni Fúlàní ẹ̀wẹ̀wẹ̀. Bí Kwara ṣe ń gbóná tó tó ń ṣe kinní tó, less than 10 hours lolóyè Sunday Igboho fi restore peace sí Kwara State. Ìròyìn kan ló tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ yìí nísìnyí. Wọ́n ní Ìlọrin tí wọ́n ti rò pé kò lè ká wọn, tí wọ́n ti rò pé àwọn ọmọ ìyá àwọn làwọn Fúlàní yẹn, tí wọ́n fi dìídì dákẹ́ tí wọ́n sọ̀rọ̀. Ṣé mọ̀ pé lára àwọn ìdí táwọn ará Ìlọrin tí wọ́n ṣe sọ pé àwọn ń fara mọ́, pé àwọn ò fara mọ́ òun ẹkùn, àwọn fara mọ́ àwọn Miyetti Allah Fúlàní ọmọ ìyá àwọn, wọ́n ń pe Fúlàní lọ́mọ ìyá wọn, wọ́n ń fọwọ́ sí júwèé lé bàbá wọn.
Nísìnyí, oyè tó kára Ìbàdàn, a mà ti gbọ́ pé mà ti kára Ẹdẹ. À ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, mò ń gbọ́ information wípé àwọn Fúlàní wọ́n ti lọ kóyàn ńlọrin, about 176 people. I don't know how true it is, unconfirmed, but àwọn tó sọ wọn ò lè parọ́. Lọ́kàn tèmi, ní opinion tèmi, mo believe pé bẹ́ẹ̀ ló ṣe rí, but for the sake of benefit of doubt, torí àwọn torí ẹ̀yìn àti bàbá wa tẹ wà ní public, mi ò lè make a decision fún yín, but n ta gbọ́ nìyẹn. Látìgbà tí nǹkan ilé ti ṣẹlẹ̀, àìtí rí US imam tàbí anybody nínú àwọn aláìmọ̀ tó kàn, aláìmọ̀ tó ń ṣe, tó ń pera wọn ní kinní kan kinní kan Ìlọrin. Ẹ kú òṣì, ẹ kú ìyà. Ẹ ṣe fèsì àwọn tó náà wáyìí, kẹ́ bèrè license lọ́wọ́ wọn. Tó bá jẹ́ lóòótọ́ lọ́wọ́ o, tó bá yẹ pé wọ́n tiẹ̀ wá náà, ṣé kò jẹ́ kẹ́ ti jáde, kẹ́ ti wá disclaim ẹ̀? Ìyẹn lè fi máa mọ̀ wípé àwọn ibi tó yẹ kó rí yín pé sí kò pé síbẹ̀. Nǹkan tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sẹ̀ lẹ máa ń yọnu sí nítorí ìjẹkújẹ. I'm saying it generally fún àwọn ọmọ Ìlọrin, torí tí ó bá rí bẹ́ẹ̀, kí ni Fúlàní gbé fún yín tó fi le tó yìí? Kí ló gbé fún yín? Ẹ sọ, yẹ ká gbọ́, ẹ sọ kí gbogbo ayé gbọ́. Wọ́n jíyàn gbé lọ yín sìn àgbọ̀ kọ̀ọ̀kan. Tó bá jẹ́ Ọlọ́run pa ni ẹ ṣe pariwo ẹ̀ síta. Ẹ tèmi àwa sọ fún yín pé àwọn ará bí wọn ò rí yín bí ọmọ ìyá wọn, wọ́n tì yín síwájú ni. Lẹ́ẹ̀kan ṣoṣo, 176. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Ìlọrin, ẹ jẹ́ confirm ẹ̀ fún wa, ṣé irọ́ ni àbótọ́? Wọn ò dẹ̀ sọ rẹ́rìí tábà ló bí àwọn tó sọ wọn ò sọ rí, ká padà rí pé irọ́ nìkan tó bá sọ rí ló fà á tí mo fi wá sọ síta. Ẹ gbé Kùránì àti kíní jáde sí kí ẹ fi báwọn tí wọ́n wá jáwé èèyàn yín bà ẹ ní sóríire. Can you imagine? Àìtí kò fálẹ̀ Ifá tí ń ṣe. Ẹ̀yin lẹ́yìn rí Fúlàní bí ọmọ ìyá yìí, àwọn ò rí bí ọmọ ìyá yìí. Wọ́n rí yín bí last supper ó jalè Olúwa. Wọ́n rí yín bí iṣẹ́ táwọn máa ṣe last táwọn fi máa kú òlù yín. Inú yín wá ń dùn, inú yín ń dùn. Ìrù ẹkùn wá sí Kwara State, Ìgbómìnà, kọ̀ǹkọ̀, Ìlọrin, everywhere lọ dé, torí pé wọn ò ya palace Sulu Gàmbàrí. Ìyẹn náà bá gbé ẹ, gbogbo yín ṣòṣì, aṣòṣì máa mọ̀ ní gbogbo yín. Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ àwọn tó pa àwọn èèyàn yín, ẹ wá nǹkan ṣe sí. Ẹ ń sọ̀rọ̀ division. Ẹ̀yin tẹ́ ń pe máa yìí ní lọ́ọ̀yà gan-an pé tẹ́ mọ̀ dáadáa ni o, tí o ṣe ìtẹ̀kọ̀ orúkọ ẹ o. Ẹ̀yin tẹ́ mọ̀ tẹ́lẹ̀ tún pè ní lọ́ọ̀yà, ó dà pé ẹ̀yin gan ẹ need psychiatric check, honestly. Ah, owó lẹ̀ ń wá tó le tó yìí. Ṣé ká sọ pé organizer yín gbéṣẹ́ fún yín kẹ́? It's not is getting out of hand. It's not confusing, not convincing. Ah ah, ó jẹ́ kẹ́ ti jáde, kẹ́ ti wá pariwo eléyìí náà nà án. Tó bá jẹ́ ọdún, tó bá jù tọ́ ní pé kẹ́ ti wá clear ẹ̀. Ẹ ní gbájúmọ́ ohun tó kàn yín, tí ó kàn yín lẹ́ẹ̀ máa yọnu sí. Náà kí n padà síbi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀. Bàbá ọba Olúbàdàn, wọ́n sọ oríṣiríṣi nǹkan nípa bàbá Olóyè Sunday Igboho. Wọ́n sọ oríṣiríṣi nípa bàbá Bọ́lá Ahmed Tinubu náà. Wọ́n ní dandan kọ́ ni kí wọ́n kó army tàbí àwọn other security parastatals, because wọ́n láwọn ìjọba kan ti ṣe rí sẹ́yìn tí wọ́n succeed nípa pé reserve forest yẹn o, wọ́n fẹ́ bóun gbogbo ẹ̀ kọ́ clear, kọ́ fi ṣe kankan bóyá oko tó máa jẹ́ bí Ọ̀yọ́ State oko àbí kankan bẹ́ẹ̀. Àìmọye nǹkan la lè filẹ̀ ṣe tá a bá nílẹ̀. Yeah, that's it. Àìmọye àwọn multi-billionaire dollars project tí ẹ lè ṣe lórí ilẹ̀. Yeah, honestly, ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọmọ Yorùbá ṣàfọwọ́ sí ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí.
Ohun tí mo dẹ̀ fẹ́ sọ yìí, gbogbo yín náà lè ti rò tẹ́lẹ̀ o, but ó ti rí bẹ́ẹ̀ báyìí o. Now, ṣé gbogbo ara fọwọ́ sí i nígbà tó ń sọ̀rọ̀ reserve forest? Gbogbo ara mọ̀ wípé olóṣèlú ni bàbá Bọ́lá Ahmed Tinubu. Anything tó bá dẹ̀ fẹ́ ṣe gẹ́gẹ́ bí president, wọn ò gbọ́dọ̀ wà bias, wọn ò gbọ́dọ̀ look like a tribalistic person. Wọ́n á fọgbọ́n ṣe ni. Wọ́n lókè tẹ bá sọ pé àwọn Fúlàní tó ń jíyàn gbé, tó ń ṣe oríṣiríṣi nǹkan kan, president ò tí ì sọ̀rọ̀ tán, Olúbàdàn ò tí ì sọ̀rọ̀ tán, Ọba Olúgbò ò tí ì sọ̀rọ̀ tán, kí máa jàǹdùkú yìí tó pera ẹ̀ ní Sátánì Sokoto tó ti bẹ́ síta, ó sáré lọ sọ̀rọ̀ sí pépà ẹ àwọn tó ń jíyàn gbé, tó ń pààyàn, tó ẹ yé dárúkọ Fúlàní mọ́, páwọn Fúlàní, pé Fúlàní mọ̀ kankan, ó ní innocent ní Fúlàní, páwọn pé nǹkan tí à ń tó ṣẹlẹ̀ yìí, àwọn Yorùbá àtàwọn Yorùbá àti Ìgbò, àwọn ló ń kidnap, tó ń pààyàn, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń parọ́ mọ́ Fúlàní. Ẹ̀yin ènìyàn wa, ṣé agree pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn àbí ẹ agree pẹ̀lú ẹ̀? Kí ló opinion tiyín? Ṣé ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé ó jọ tẹni tó lọ́pọlọ, àbí ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó ń rùn létí ni? Kéèyàn kan dìde, not ordinary person o, ẹni tó ń ríra ẹ̀ bí ó ń rí ara ẹ̀, kò ṣe kó jẹ́ ó ń rí ara ẹ̀ gẹ́gẹ́ bí olórí gbogbo ẹ ká tiẹ̀ fìyẹn sí ẹ̀gbẹ́ kan náà. Ó ń ríra ẹ̀ gẹ́gẹ́ bí olórí àwọn Fúlàní ní Nàìjíríà. Ó wá jáde wá ní ẹ àwọn Fúlàní, káyé pè wọ́n ní ajínigbé mọ́, káyé pè wọ́n ní apààyàn mọ́, wọ́n ń ṣe apààyàn. Gbogbo nǹkan tó ń rí tó ń ṣẹlẹ̀ yìí, àwọn Yorùbá àti Ìgbò ló wà nídìí ẹ̀, kíní kan kìnìún kan. Ó ṣáà ń wí wó wó wó, kọ́ máa náà ló sọ̀rọ̀. Now, ẹ sọ fún mi, ní last, I think it's the upper administration, nígbà ayé Jonathan, ṣé ìgbà ayé Jonathan ní ṣá? Ó dẹ̀ pé time yẹn náà ni nígbà, I think it's either Yar'Adua or Jonathan, ìkan nínú méjèèjì ni, tí àwọn Nigerian Army wọ́n ti múra, wọ́n ti ṣe mọ̀ pé òun náà brigadier general ni o. Gumi tẹ̀ ń wò yẹn, captain ni, gẹ́gẹ́ bá yẹ gbà lẹ́jẹ́ bí captain ni. Brigadier general ní Sa'ad Abubakar tó ń pera ẹ̀ ní Sultan of Sokoto lè ní. They all knew what it takes to build one strong soldier. So bó ṣe ń jẹ́ káwọn ọmọ wọn máa fẹ̀mí àwọn ológun ṣòfò, they knew what it takes and they knew what they mean. Wọ́n mean ẹ̀ because wọ́n mọ tó wà nídìí ẹ̀ kó tó ṣe é. So now, suggestion ti ń wá báyìí. Suggestion yẹn lè lọ sí ọ̀nà mẹ́ta, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo àwọn bàbá wa tó jẹ́ ọba aládé pátápátá káfà, pátápátá káfàtà, Olóyè Ìgbòho ni wọ́n support. Ṣé mọ̀ pé kéèyàn jẹ́ wèrè, kó mú ìbọn dání sọ́wọ́ ọ̀tún, kó mú ọ̀bẹ dání sọ́wọ́ òsì, kó máa pa àwọn èèyàn káàkiri, ó tún sì máa ná àwọn tó bá support yẹn. Níbi tí ilé ayé yìí tó ṣe dáadáa bí kí n má sọ nǹkan míì, sorry, níbi tí Nàìjíríà yìí tó ya wèrè dé, kéèyàn gbé ìbọn dání kó máa pààyàn káàkiri, ó máa ná àwọn tó máa nífẹ̀ẹ́, ó máa láwọn tiẹ̀ ṣáá nífẹ̀ẹ́ mọ̀ ẹ́, ó máa láwọn èèyàn tiẹ̀. So ìdí nìyẹn tí, so ìdí rèé tí mo fi sọ wípé tí èèyàn bá ya wèrè náà, ara àwọn tiẹ̀, torí pé ara àwọn kan wọ́n yarí, wọ́n ní tó bá jẹ́ lórí ọ̀rọ̀ South o, South West o, Àwọn kan kọ́kọ́ ní ẹ ká lo Gani pé ó ní experience, ó láwọn ọmọ ogun, ó ṣe kinní kan, ó ṣagbára, ó ṣe gbá, ó ṣàwo. Àwọn kan ní rárá, kò jọ́ wọn, àwọn ò lè lo Gani. Ìdí àtìtúmọ̀ ni wípé owó lòun wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n dẹ̀ ń tẹ̀lé gan wọn yàtọ̀ sí bandit. A dẹ̀ fẹ́rù nǹkan bẹ́ẹ̀ nu ní 2026. A fẹ́rù nǹkan bẹ́ẹ̀ nu ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kó má di pé wọ́n á padà lọ gbàbọ̀dè fún bàbá. Bàbá máa rí gbogbo ọmọ Yorùbá papọ̀, wọ́n á máa rí wa bẹ́ẹ̀ tí ò mọ tó ń ṣe. Pé so fún ìdí èyí, wọn ò fẹ́ Gani, pé because ẹni tó bá máa lò, wọ́n gbọ́dọ̀ nàka sí nǹkan méjì mẹ́ta tó ti ṣe ilẹ̀ Yorùbá tó jọ mọ́ à ń jagun tàbó ń jà fáwọn èèyàn ẹ̀. Ẹni à àìmọye nǹkan tí Gani ti ṣe. Ká lọ sékòó, ọjà Mile 12 nígbà yẹn, àwọn OPC kinní kan wọ́n dáná sun kinní kan lọ lọ́gbà ẹ̀. Gbogbo àwọn tó wà mẹ́rin ti bú sẹ́rìn, wọ́n ní wọ́n sọ wọ́n ní ta lára oko fẹ́ mọ̀ tó yàtọ̀ sáwọn ará oko ẹgbẹ́ ẹ̀. Láyé àtijọ́ nìyẹn o. Àwọn tó jẹ́ olówó ayé nísìnyí, inú abúlé ló ń sá lọ, tó lọ ń kọ́lé sí, tó wá ṣe bí ọba níbẹ̀. So oréyàn lábúlé kò bí kò lajú nísìnyí. Yes, ní era táwa yìí, don't judge book by its cover ni o. Àṣírí ayé kan nìyẹn. Ẹlẹ́kejì, àwọn kan ní rárá, tó má lo Gani. Ẹ kò guess ẹni tí wọ́n dárúkọ pé kọ́ lò. Ẹ kò guess, ẹ guess now, ẹ guess now, ẹ guess now. Tí bá wọn torúkọ máa yẹn, máa sọ fún yín. Àgbẹ̀kọ̀yà ni wọ́n tó pe àwọn ní tó jáde ńgbà kan, tó ní ẹ bàbá Tinubu kà á wá pẹ̀lú yín o, tọ́ba làwa ṣe o, kíní kan kìnìún kan o, igbá kan kan wọ́n ṣàdárúkọ ẹ bá ẹ̀mú tó bá ti kọ́ ẹ̀ kò gbọ́dọ̀ máa wí ìṣẹ́dájú tó pọ̀ nínú yìí tí bá ní bí wọ́n ń tọ́ pínpín. Àwọn kan tún ní rárá, owó nílé ìwà olè ní kíní kan kìnìún kan ní. Àfi bí n pé gbogbo àwọn bá ti pe on your mark, set, go, àfi bí nǹkan ti pè sọ́kàn wọn. Bẹ́ẹ̀ nìkan ṣe ní káwọn sọ báyìí, gbogbo wọn kàn jọ sọ papọ̀ ní Ìgbòho la fẹ́. Ẹ jẹ́ kó máa báṣẹ́ lọ bẹ́ẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lè wo lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹ wo tó ṣẹlẹ̀ ní South, ẹ wo wave security bó ṣe wọlé gbàm lẹ́yìn ìgbà tó lóye Sunday Igboho dé. Ẹni tó dárúkọ Gani yẹn tún interrupt láéláé kọ́ máa sọ bẹ́ẹ̀. Àtìgbà tí Gani, àtìgbà tí Tólóyè Ìgbòho ti kúrò nílùú, OPC ló ṣe kinní kan. Wọ́n wá lókè lẹ́yìn ìgbà tí wọ́n ní kó lọ pa olóyè Sunday Igboho mọ́lé, tí wọ́n dẹ̀ escape. Ẹ dárúkọ àwọn ọ̀pọ̀ ẹni tẹ́ sọ yìí yẹ Gani, ẹ dárúkọ àwọn ibi tó ti lọ jà fọmọ Yorùbá tàbí tó ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹ ó ṣe ọlọ́jọ́ festival, ó ṣe. Wọ́n wá ní ṣé ti gbàgbé pé kò ń ṣàbọ̀ rẹ̀ là ń wá, jagunjagun là ń wà, àwa abọ́ rẹ̀. Tó bá jẹ́ pé abọ́ rẹ̀ ní àìmọye àwọn abọ́ rẹ̀ tó wà nínú presidency bíbá ẹ̀ gan, nǹkan máa tí wọ́n sọ pé palace èèyàn bá káàkiri. Jagunjagun la fẹ́. Ibi tí a ti ń sọ̀rọ̀ yẹn lọ ní lára àwọn ọba ti bẹ̀rẹ̀ sí ní dìde pé tẹ bá ń gbọ́ ata tó iyọ̀ dùn ún, Ìgbòho ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọn ò ní dúró, ajá ò ní dògbò ẹkùn láéláé. Ẹ gbọ́, ajá ò ní dògbò ẹkùn láéláé, ó ṣèwọ̀ òrìṣà. Ó kọ́ gbọ́, wọ́n kọ́ gbọ́ pé ó ń bọ̀, kò ì dé o, ó ti ń bọ̀ o. Gbogbo àwọn ṣàkọ̀ṣàkọ̀ àwọn òṣàṣà nínú Fúlàní tó wà into conspiracy àti kidnapping, gba nǹkan bẹ́ẹ̀ ṣá, gbogbo ni wọ́n ti mú un. Bàbá Tinubu is not joking with anybody. Yes, he's not joking. Now, wọ́n ní kẹ́ wò ó, ẹ lọ sí Ìbàràpá, Ìgàngán, gbogbo Gbogbo ìlú méjèèje Ìbàràpá, Ìgàngán, bíá Ìgàngán méje ló ń pè ní Ìbàràpá méje mi sámọ̀. Gbogbo ìlú yẹn, Olóyè Sunday Igboho ló gbà wọ́n lẹ̀. Ẹ̀sìn yẹn lé ní àwọn àgbẹ̀ tó wà ní Ìbàràpá, Olóyè Sunday Igboho ló máa sọ wọ́n dẹni tí ó jẹ́ kó lè padà sínú ìlú lọ máa dáko. Ó di èjì. Nígbà tí wàhálà bẹ́lẹ̀ ní Ondo State, táwọn Fúlàní nígbà yẹn, Fúlàní ti cast tó yìí. A lot of things ni wọ́n ti ṣe ní Ondo, Èkìtì, kó tiẹ̀ tó wá kọ́ ti Mọdákẹ́kẹ́. Tí Mọdákẹ́kẹ́ yẹn ló wá sílẹ̀ ẹ̀. Ọlọ́run ṣe, gbogbo àwọn tó lọ jagun Mọdákẹ́kẹ́ sì wà láyé. Some of them are still alive. Ẹ gbọ́ nǹkan tí bàbá Ọládùá máa ń sọ ni, tàbí bàbá Kébé, ó kó bàbá Kébé, owó bàbá méjì Kébé. Ẹ gbọ́n tó máa ń sọ ni, wọ́n ní Ìgbòho kọjá, wọ́n ní ó kúrò ní aláfẹnusọ gan ní àfíjì, wàá fojú ẹ rí i. Ó jẹ́ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ọmọ Yorùbá, ṣé Gani lẹ fẹ́ ni, àbí mánà Àgbẹ̀kọ̀yà yẹn, àbólóyè Sunday Igboho? Ẹ ká pàdé ní comment section. Ẹ ká reality, ẹ ká sọ bó bá ṣe rí lọ́kàn wa. Ẹ kẹ bá yẹ ká sọ nítorí pé ẹgbẹ́ lápájá jẹ́ kinní kan. Let's be sincere, ká bá mú the wrong person fún right position. Yeah. So now, majority carry the vote. Nínú àwọn bíi 20 tó wà níbẹ̀, àwọn 18 wọ́n support Olóyè Sunday Igboho. Bàbá wa President Bola Ahmed Tinubu, ọ̀nà àwọn gan o, mandate àwọn fún Ìgbòho ní. Kí ló tún kù? President, kódà kí gbogbo wọn mẹ́lòmíì, kí president nìkan sọ̀rọ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ohun tí president sọ yẹn ló máa ṣẹlẹ̀. Kábọ̀ sí bọ̀ sí, president tún sọ, wọ́n tún tún sọ, wọ́n lẹ́ni tó bá ti ń bá Ìgbòho fa wàhálà nílẹ̀ Yorùbá, àwọn ló ń bá fa wàhálà, pé because Ìgbòho lọ́lọ́run ń lò láti stop insecurity táwọn olórí burúkú Fúlàní karambani tó ń lò láti fi control gbogbo ẹ̀yà tó kù ní Nàìjíríà. Wọ́n lọ́lọ́run wá bá àwọn ṣe, àwọn wá rẹ́nìkan ní South West tó ń ṣe kárakára, tó ń ṣe pé kí ojú má tì àwọn, tó ń ṣe pé káwọn lè wọlé ní next election. Ẹ̀yin kan wá ní káwọn fi èèyàn bẹ́ẹ̀ sílẹ̀. Ẹni tó ń parọ́ mọ́ mi, tó ń pè àwọn lápáyàn, tó náwọn the 1 million boys, àwọn ṣe gbà, tó ń parọ́ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn láwọn nǹkan tí ò lẹ́rìí ẹ̀, tí ó lè protect ẹ̀, àti tí ó lè defend ẹ̀. Ṣé èèyàn bẹ́ẹ̀ ni máa gbé security lù lé lọ́wọ́ tó ní fẹ́mi gbogbo ìlú ṣòfò dànù? Reality bó ṣe rí nìyẹn. Ohun tó bá ń bàbá Tinubu tí wọ́n mú security tó lọ fà á lé Gani lọ́wọ́, ẹ má jẹ́ tàn yín. Somebody like me gan, màá ṣàwó jọ, màá sá kúrò Nàìjíríà, kẹ má jẹ́ kó pa mí dànù. Tó bá fi irú wọn síbẹ̀, wọn ò ní rí kankan wọn. Ṣé wọ́n Ààrẹ Gani Adams fúnra wọn, wọn ò gbọ́dọ̀ gbọ́ pé Fúlàní ń bọ̀ báyìí. Wọn ò lè gbọ́ pé báwọn terrorist Fúlàní yẹn wọ́n ń bọ̀ báyìí, kọ́ náà fẹ́ pàdé wọn. Wọ́n ní Ààrẹ Gani Adams, wọ́n ní wọ́n ń sá jàjàjàjàjà, ẹni wọ́n ń sá 440. Wọ́n ní tó bá bẹ̀rẹ̀ eré tá à ń sọ yìí, tipátipá gan lọ́kadà fi máa lé wọn mú. Wọ́n ní wọ́n ń sá fóònù eré. Tó bá ń sáré báyìí, agbádá wọn máa fẹ́ lẹ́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  tó fi máa yà síbòmíì. Káì! Wọ́n ní àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ńgbà tí kan nú àwọn tó gbaṣọ ìyàwó àwọn tọ̀wọ̀ fún Mr. Gani Adams láti lè gbé wọn escape kúrò nínú Ondo State, ṣé yẹn làwọn fẹ́ sọ ni? Nígbà tó máa mú Ààrẹ Gani Adams, ọlọ́pàá constable ló mú wọn pẹ̀lú gbàtígbàmú ní checkpoint.
Checkpoint ni wọ́n ti mú wọn, wọn ò surrender. Kí ló declare wanted fúngbà yẹn? Fún murder case. Gbogbo alárí online now. Ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Ẹ ṣe fọwọ́ sí kí wọ́n gbé reserve forest ìyẹn kọ́ gbé fọlọ́yè Sunday Igboho, àbẹ́ ẹ̀ fọwọ́ sí? Ẹ lè máa rò pé mò ń sùn ní fídíò yìí, ẹ má bínú, kò easy. Mo fi Ọlọ́run alààyè búra fún yín, mi ì sùn mọ́jú èmi yìí, àná náà mi ì sùn mọ́jú. Látìgbà tá a ti wọnú ọ̀sẹ̀ tá a wọ̀ yìí, mi ì tí ì di ojú báyìí pé kí n sùn, because from one meeting to another, from one conference call to another physical meeting káàkiri lórí pé kí lè Yorùbá lè gba òmìnira yìí náà ni. Òun mo ti sọ fún èèyàn pé kẹ́ jọ ẹ support mi. Lẹ́njọ́ mẹ́ta yìí, àwọn physical meeting tá à ń ṣe, alẹ́ àtòru ló ń bọ́ sí, alẹ́ tàbóòru. Òun mo ṣe ń bẹ̀ yín pé kẹ́ jọ pé Ọlọ́run, ẹ̀kẹ́ ìyá àti bàbá Masbi TV, ẹ support mi. Mo nídìí mọ́tò. Ìgbà mi wà báyìí, tá a bá lọ sí physical meeting tó dòru, tábà rówó hotel, a máa rìn tí ilẹ̀ fi máa mọ́ ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ojú gbogbo akẹ̀dẹ̀ ojú oníkálukú la rí, kò sẹ́ni tó mọnú anybody. Best thing, bàbá yìí parí meeting báyìí, kí n kó sínú mọ́tò, kí n ṣáná sí, kí n máa blow bọ̀ ní ó tán. Ṣe bẹ́ẹ̀ yìí pé ẹ support mi. Ẹ má jẹ́ kó jẹ́ pígbà tí àwọn wèrè bá pa ọ̀tá mi lẹ máa ní Masbi, ọmọ yẹn dẹ̀ dá, ó dẹ̀ nice, ó dẹ̀ ṣe kinní kan ìgbà tó ṣe ń gbà yẹn ká àmọ́ fàlùṣẹ́ tó ń ṣe, wọ́n á máa show eye service. Lágbára Ọlọ́run, irú ò ní jẹ́ tèmi o. Nígbà tí mo wà láyé sì ní kí appreciate mi. Yes, mo wà láyé báyìí nísì, ẹ appreciate mi. Ẹ tí olùwẹ̀ bá kú tẹ wá ń ṣe heaven and earth òṣìlẹ̀ ń ṣe nonsense ni. Òun ní àwọn àgbàlagbà kan ṣe pòwe kan, wọ́n ní tó bá jẹ́ pé bí a ṣe ń rọ̀gbà yìí patí òkú ká, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe ń rọ̀gbà yìí aláìsàn yẹn ká ni, ó ṣeé ṣe kó má kú. Ẹ̀ẹ́ lómi báyìí tó bá lọ kú, tó bá ní kí ló wọ́n ní kò sí ọ̀rọ̀ tó ti wọ̀n. Wọ́n sì jẹun ní àárọ̀ yìí. Wọ́n lè náà fẹ́ rest ni wọ́n bá jí mọ́ kiri kan kiri, a lot of things like that. Ọmọ Yorùbá, ẹ já kí ọwa kú oríire aláwọn bàbá gidi. Ọmọ Yorùbá, wèrè kan náà, àwọn ọmọ OPC Gani Adams, lára àwọn bandits tí à ń sọ̀rọ̀ wọn pé ìṣe wọn kò bá tọmọ aráyé mu. Ìgbòho fẹ́ gbajúmọ̀ Gani Adams, Ìgbòho fẹ́ sàbálẹ̀ Gani Adams. Kí ni? Ah, bàbá ẹ̀ bá bàbá ṣẹlẹ̀ lẹ́bí báyìí. Ó dá mi lójú pé lè má lẹ́bí. Ah, bẹ́ẹ̀ ni, ó dá mi lójú pé ó lè jẹ́ pé àtọ̀húnrìnwá lẹ́yìn náà. Olè ló mẹ́sẹ̀ olè tọ̀, òwe ni o. Olórí burúkú bàbá tó ń pè ní ẹ ẹ ẹ White Ambassador, tó ń pè Ìgbòho lólè, tó ń pè wọ́n ní guy, ó ń pè wọ́n ní 419, ó ń pè wọ́n lóríṣiríṣi orúkọ. Ẹni tí ò tiẹ̀ mọ̀ pé yóò wà láyé. I swear to God Almighty. Olóyè Ìgbòho Ọ̀rànyàn tẹ́ẹ̀bà ti wá síwájú ẹ̀ fọwọ́ gun lójú pé Ìgbòho, ìwọ mo ń bá wí. Tó bá ti ṣe yẹn, ó ti kàgbákò nìyẹn. Bọ̀ láì ṣe yẹn, online ló wà, sọ̀rọ̀ lọ bó ṣe wù ẹ́. Ẹ́ OYO on your own. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, ẹ má wò mí ràn o. Mo nídìí mọ́tò, ẹ lè ṣe fún mi o. Ẹ wo irú okay now. Ah, mo tún fàsìkò yìí, ẹ ká dákẹ́ ìṣẹ́jú kan fún brother wa kan tó jọ́ lọ́hùn nípè nígbà tó ń bọ̀ láti Lagos State ní àná. Ìyẹn fún program tá a lọ ṣe ní Bàrígà. Mi ẹ̀sẹ̀ ń gbọ́ nísinsìnyí ni. Orúkọ brother wa yẹn ni Mr. Ere. Kábíyèsí Elédùmarè, wọ́n ní wọ́n l'accident, wọ́n dẹ̀ dákẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Mi tí wàá mọ iye èèyàn tó ṣèṣe yánnayànna nínú mọ́tò yẹn.
Bọ̀ yẹn nìkan ni èmi àti ẹni ń sọ̀rọ̀ lọ́wọ́ ní fóònù ẹni yẹn kú. So wọ́n náà máa update mi mọ́ later, wọ́n update ìgbà tí mo chat wọn ní WhatsApp ní orí laptop. Wọ́n ní fóònù àwọn sọ pé problem fine. Má ṣe.